Listen to your Stars Daily predictions for today, Thursday, January 23, 2025. Wá gbọ́ ṣíṣe àti máṣe tòní gẹ́gẹ́ bí irúfẹ́ ìràwọ̀ tí ò ń lò. Mo kí Ọlọ́run Ọba, mo ṣèbà Olódùmarè, ìbà akọ́dá ayé, ìbà aṣẹ̀dá ọ̀run. Mo ṣèbà Ọ̀rúnmìlà, àtórí ẹni tí ò sunwọ̀n ṣe. Mojúbà ọkùnrin, mojúbà obìnrin, mo kí gbogbo ojú tó ń wò mí níbikíbi tí ẹ ti ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé. Èyí ni ìwádìí ojoojúmọ́ fún gbogbo ìràwọ̀ pátá àti ṣíṣe àti máṣe fún gbogbo ìràwọ̀ pátá ti tòní tí ń ṣe ọjọ́ Thursday, January 23, ọdún 2025 tí a wà nú ẹ̀ yìí. Ẹ̀yin tí ẹ̀ wò mí pátá, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá ń share fídíò yìí kó kárí ilé, kó kárí oko, kó lè jẹ́ ìwúlò àti àǹfààní fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Bẹ́ẹ̀ sì ni kí ẹ má gbàgbé láti follow, kí ẹ sì subscribe kẹ́lẹ́ pẹ̀lú àwọn tá máa jàǹfààní onírúurú fídíò tí à ń fi léde fún ìdàgbàsókè ọmọ ènìyàn. Bákan náà, lẹ́yìn tẹ́ fẹ́ ṣèwádìí, ẹ láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. Ẹ̀yin tí ẹ̀ ń lọ ìràwọ̀ iná tó kọran yẹn Aries, ẹ̀yin tí a bí láàrin March 21 sí April 20, mood yín máa dára púpọ̀ lọ́jọ́ tòní. Ẹ máa fẹ́ gbájúmọ́ bí ọjọ́ ọ̀la yín ti fẹ́ dára àtàwọn nǹkan tí ẹ̀ ń gbà lérò nínú ọkàn yín. Ọjọ́ tòní dára púpọ̀ láti wòye sí àwọn idea tuntun, kẹ́ sì gbìyànjú láti rí dájú pé àwọn nǹkan tí ẹ̀ ń lé, at least ẹ̀ ń bẹ̀rẹ̀ sí ní rí gbámú. Lọ́jọ́ tòní, kò sí ìbẹ̀rù kankan fún yín. Ẹ máa tún fẹ́ take risk gan pẹ̀lú, téyì sì máa tún ràn yín lọ́wọ́ dáadáa lọ́jọ́ tòní. Ẹ ní ìgbàgbọ́ ní kíkún nínú ara yín, kí ẹ jẹ́ kára yín yá gágá. Ẹ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ sì gbájúmọ́ ohunkóhun tí ó bá máa bíre fún yín lénìí. Aago 11 láàárọ̀ sí aago 12 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour blue sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ erùpẹ̀ alámọ̀ Taurus, ẹ̀yin tí a bí láàrin April 21 sí May 20, ẹ bá jí lọ́jọ́ tòní, ó ṣeéṣe kọ́kàn yín pòrúurú, kí ẹ wà somehow sad. Bẹ́ẹ̀ sì ni kí ẹ má wulẹ̀ ṣe ròyìnròyìn rẹpẹtẹ nípa gbogbo nǹkan wọ̀nyí, látàrí pé ẹ̀ẹ̀kọ̀ọ̀kan irú kan báyìí lè fẹ́ wáyé. Ṣùgbọ́n tó bá wáyé báyìí, ẹ ń sọ fún yín pé kí ẹ jókòó, kí ẹ ronú jinlẹ̀ nípa ìgbésí ayé yín, kí ẹ gu ọ̀nà ọ̀tun tí ẹ tún lè gbé gbà tí nǹkan máa fi ṣẹ́pẹ́rẹ́ níbi iṣẹ́ lọ́jọ́ tòní. Ó máa dàbí ìgbà pé ó ti rẹ̀ yín látàrí àwọn iṣẹ́ tẹ́ ti ń ṣe látijọ́ mẹ́ta, ṣùgbọ́n àwọn akitiyan tí ẹ ní àti nǹkan tá à ń pè ní strong will tí ẹ ní pé nǹkan ìmàrí pé mo ṣe ẹ̀, òun ló máa ràn yín lọ́wọ́ lọ́jọ́ tòní láti ṣàṣeyọrí ní ibi iṣẹ́. Bẹ́ẹ̀ sì ni lọ́jọ́ tòní, kí ẹ gbìyànjú láti create àkókò lẹ́yìn tí ẹ bá ṣiṣẹ́ láti relax dáadáa. Ẹ má wàá pẹ́jù níbi ìpéjọpọ̀ kí ìpéjọpọ̀ tí ẹ bá lọ tàbí tí ẹ bá wà, tẹ́ bá rí pé ẹ wà comfortable níbẹ̀, kí ẹ wá báwọn èèyàn sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́, kí ẹ sì má ṣe rin ìrìn òru lọ́jọ́ tòní rárá pẹ̀lú. Aago 10 láàárọ̀ sí aago 11 kọjá 30 ìṣẹ́jú láàárọ̀ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour blue sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini, ẹ̀yin tí a bí láàrin May 21 sí June 21, lọ́jọ́ tòní ẹ máa bá ara yín ní ipò ẹni tó ṣe pé ó ń kanra púpọ̀. Bẹ́ẹ̀ sì ni ó máa dàbí ìgbà pé àìbalẹ̀ ọkàn wà fún yín lọ́jọ́ tòní. Ṣùgbọ́n o, ara kíkan àìbalẹ̀ ọkàn tó ń wáyé lọ́jọ́ tòní, ó ṣeé ṣe kí ó fẹ́ ṣàkóbá fún yín láti mójútó àwọn iṣẹ́ tó yẹ kẹ́ mójútó dáadáa lọ́jọ́ tòní o. Àwọn distraction tó fẹ́ wáyé lọ́jọ́ tòní àtàwọn nǹkan tó dàbí frustration tó fẹ́ wáyé lọ́jọ́ tòní, gbogbo ẹ̀ pátá ló ní ìpìlẹ̀ṣẹ̀. Kí ẹ ronú jinlẹ̀ nípa kí ni nǹkan tó fà á, kí ni nǹkan tí ó bí kí ẹ máa ṣe báyìí àbí kí ẹ má ní ìbàlẹ̀ ọkàn. Kí ẹ ronú jinlẹ̀, kí ẹ wá wá ọ̀nà àbáyọ lé lórí fúnra lára yín. Ẹ má ṣe sọ̀rọ̀ òdì àbí ọ̀rọ̀ àìtọ́ sẹ́nikẹ́ni lénìí. Ẹ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ gbà láfíà láàyè, kí ẹ sì má ṣe jẹ́ kí ìmọ̀lára yín lágbára jù yín lọ. Aago 2 ní ọ̀sán sí aago 5 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour blue sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ omi agbára Cancer, ẹ̀yin tí a bí láàrin June 22 sí July 22, ọjọ́ tòní máa jọ́jọ́ tí ó kún fún ìgbafẹ́ àti jíjáde. Ọjọ́ tòní, kí ẹ rí dájú pé ẹ wá àkókò díẹ̀ láti fi enjoy ara yín. Ọjọ́ tòní máa bí ìgbà ọ̀tun, á bí ìdùnnú, bẹ́ẹ̀ sì ni inú yín máa dùn láti ọkàn wá, ara yín sì máa yá gágá pẹ̀lú. Ó dára tí ẹ bá lè jáde lọ láti lọ gbafẹ́, ẹ lè jáde pẹ̀lú ọ̀rẹ́ àbí mọ̀lẹ́bí lọ́jọ́ tòní, kò sí wàhálà. Ẹ wá rí dájú pé èní kì í ṣe ọjọ́ iṣẹ́ rẹpẹtẹ. Ẹ má wulẹ̀ tẹpá mọ́ṣẹ́ ju bí ó ti ṣe yẹ lọ. Ẹ create àkókò fúnra yín láti fi sinmi, láti fi enjoy ara yín, kí ẹ má ṣe wá rìnrìn òru, kí ẹ rí dájú pé ara yín yá gágá, kí ẹ ṣe dáadáa sáwọn ènìyàn, kí ẹ sì pàṣírí mọ́ lórí ọ̀pọ̀ nǹkan tí ẹ bá ń gbà lérò fún dáadáa kó lè já sáyọ̀, kó já síre fún yín.
White jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 3 ní ọ̀sán sí aago 5 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ iná tó gbóná riri Leo, ẹ̀yin tí a bí láàrin July 23 sí August 22, lọ́jọ́ tòní nǹkan rere máa wọ́tọ̀ yín wá. Bẹ́ẹ̀ sì ni àwọn tó rọ̀gbà yín ká gan máa mọ̀ pé lágbájá yìí inú ẹ̀ ń dùn lásìkò yìí. Bákan náà bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹni tó ṣe é pé àwọn èèyàn máa ń fẹ́ láti wà láyìíká rẹ̀ lẹ jẹ́, tó ṣe é pé ibikíbi tí ẹ bá wà, inú wọn gbọ́dọ̀ dùn, ayọ̀ wọn gbọ́dọ̀ kún ní àyíká bẹ̀. Àkókò ọjọ́ tòní dára púpọ̀ láti lo ẹ̀bùn pàtàkì tọ́lọ́run fún yín, kí ẹ lò ó, kí ẹ fi ran àwọn èèyàn lọ́wọ́ dáadáa lọ́jọ́ tòní. Àwọn èèyàn tó bá rọ̀gbà yín ká, wọ́n máa appreciate kindness yín o. Kí ẹ má wàá sùn láì tọ́nà sùn láṣálẹ́, kí ẹ má wọ aṣọ dúdú birimù látòkè délẹ̀, kò dára. Kí ẹ má dá sọ́rọ̀ tí wọ́n pè yín sí àbí tí ó kàn yín. Yellow jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 9 láàárọ̀ sí aago 11 láàárọ̀ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ erùpẹ̀ funfun Virgo, ẹ̀yin tí a bí láàrin August 23 sí September 23, kí ẹ gbájúmọ́ ìrọ̀rùn lọ́jọ́ tòní o. Bẹ́ẹ̀ sì ni ẹ máa rí ìdùnnú, ẹ máa ráyọ̀ lénìí, bẹ́ẹ̀ sì lọ́kàn yín máa tún balẹ̀ pẹ̀sẹ̀. Ẹ máa láǹfààní láti yanjú àwọn nǹkan tó bá ṣeé ṣe láti yanjú fún yín ní ìrọ̀rùn. Bákan náà sì rèé, ó dára kí ẹ múra dáadáa, kí ẹ dùn rí, kí ẹ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ bá àwọn èèyàn ṣe, kí ẹ sì wá ìrọ̀rùn láwùjọ yín lénìí pẹ̀lú. Aago 3 kọjá 30 ìṣẹ́jú ní ọ̀sán sí aago 5 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour deep blue sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra, ẹ̀yin tí a bí láàrin September 24 sí October 23, ọjọ́ tòní ó ṣeéṣe kí ẹ wà ní serious mode dáadáa. Ẹ ní fẹ́ ronú nípa nǹkan míì ju bí nǹkan ṣe fẹ́ dára, bí ìdàgbàsókè ṣe fẹ́ wáyé lọ. Lọ́jọ́ tòní, ìgbàre àtẹní nínú ara yín ó tún máa lékè ńkà sí. Bẹ́ẹ̀ sì ni èyí máa tún ràn yín lọ́wọ́ láti rí dájú gbogbo nǹkan tí ẹ bá fẹ́ gbámú, ẹ fẹ́ rí ṣe lọ́jọ́ tòní pátá lẹ rí ṣe. Kò wá dára kí ẹ wá kórin méjì bọ́ná lẹ́ẹ̀kan ṣoṣo. Ẹ yanjú nǹkan ẹyọ kan tán ṣáájú kẹ́ tó bọ́ sí nǹkan míì lọ́jọ́ tòní lẹ́ẹ̀fi lè ṣàṣeyọrí. Ẹ wá báwọn èèyàn sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́, ẹ báwọn èèyàn ṣe pẹ̀lú àwàdà àti ẹ̀rín, kí ẹ sì fi ìgboyà ṣe ohunkóhun lénìí pẹ̀lú. Aago 12 ní ọ̀sán sí aago 1 kọjá 30 ìṣẹ́jú ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour beige sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ omi tútù Scorpio, ẹ̀yin tí a bí láàrin October 24 sí November 22, lọ́jọ́ tòní ó ṣeéṣe kó dàbí ìgbà pé ẹ wà safe, ká ìbàlẹ̀ ọkàn fẹ́ wà fún yín bákan bákan, tí èyí sì lè fẹ́ fa kí ẹ wà concern púpọ̀, kẹ́ máa ro oríṣiríṣi. Lọ́jọ́ tòní ó ṣeéṣe kọ́kàn yín pòrúurú, tí àwọn nǹkan yìí sì tún lè lékè ńkà látàrí àwọn nǹkan tí ó dàbí ìgbà pé kò tíì ní ìdàgbàsókè dáadáa tí ẹ sì ń fojú sùn pé kó ti ní ìdàgbàsókè. Lọ́jọ́ tòní ẹ má wulẹ̀ ṣe ròyìnròyìn rẹpẹtẹ nípa àsìkò tí gbogbo nǹkan dàbí ìgbà pé ó slow down yìí. Kí ẹ wo ọjọ́ tòní, kí ẹ reflect lórí gbogbo nǹkan tí ẹ ti ń gbé ṣe látijọ́ mẹ́ta, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lásìkò yìí àti bí ẹ fẹ́ plan ọjọ́ ọ̀la bóyá fẹ́ dára, kí ẹ ní ìrètí pé gbogbo nǹkan máa dára. Ẹ free mind yín, kí ẹ jẹ́ kí èròǹgbà rere gbalẹ̀ lọ́kàn yín, kí ẹ má ṣe ṣe ohun tó bá lágbára jù ẹ̀mí yín lọ. Bẹ́ẹ̀ sì ni kí ẹ má ṣe finú tọ̀yàn jù, kí ẹ sì má ṣe gbára léèyàn jù. White jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 2 ní ọ̀sán sí aago 4 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ iná àtùpà Sagittarius, ẹ̀yin tí a bí láàrin November 23 sí December 22, ẹ kíyèsára lọ́jọ́ tòní o. Ẹ má finú tọ̀yàn rárá pàápàá o, kí ọ̀tá yín má bàa wà nínú ìṣòro o. Kí ẹ kíyèsára kó má bàa fa wàhálà sínú life yín. Ẹ má finú tọ̀yàn rárá, ẹ má gbára léèyàn rárá. Kódà tẹ bá wọ́n pẹ́ ní sure person ni mo wà genuine, mo dà pé ó wà trustworthy, ẹ ronú pẹ̀ méjì ṣáájú kí ẹ tó ní pé lágbájá, nǹkan báyìí mo gbé lé ẹ lọ́wọ́, máa mójútó fún mi. Kí ẹ kíyèsára, ẹ gbọ́ ohun tó bá ń sọ sí yín lọ́kàn tí ẹ bá ti fẹ́ gbégbèsè kan lọ́jọ́ tòní o. Tóun kan bá ń sọ sí yín lọ́kàn pé lágbájá má ṣe, kí ẹ wulẹ̀ jókòó ara yín lọ́jọ́ tòní sì rèé. Kí ẹ má ṣe jẹ́ kí ẹnikẹ́ni decide fún yín àbí kẹ́nikẹ́ni sọ fún yín pé lágbájá, nǹkan báyìí ló dáa kó ṣe, báyìí ni kó wá ká ṣe nǹkan báyìí. Ẹ má gbà ó. Kí ẹ kíyèsára pẹ̀lú ojú àánú ní ṣíṣe lọ́jọ́ tòní, kí ẹ má ṣàṣejù lórí ohunkóhun, kí ẹ tẹpá mọ́ṣẹ́, kí ẹ má ṣe jẹ́ kára yá yín ju bó ṣe yẹ lọ, kí ẹ sì fi ọgbọ́n àtòyè tọ́lọ́run fún yín kún ohunkóhun lọ́jọ́ tòní. Green jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 3 ní ọ̀sán sí aago 5 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní.
Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ erùpẹ̀ eléruku Capricorn, ẹ̀yin tí a bí láàrin December 23 sí January 19, lọ́jọ́ tòní ó ṣeé ṣe kí ó dàbí ìgbà pé nǹkan sun yín tàbí kó dàbí ìgbà pé nǹkan ò fi bẹ́ẹ̀ tẹ́ yín lọ́rùn tó dàbí àìbalẹ̀ ọkàn nínú ìgbésí ayé yín lọ́jọ́ tòní. Pàápàá tí ẹ bá ń wò pé àwọn nǹkan tí ẹ̀ ń ṣe lásìkò yìí ó dàbí ìgbà pé kò tí ì yanjú, bí ìgbà pé ó tún nílò kí ẹ tún gbìyànjú sí lọ́jọ́ tòní, kí ẹ jẹ́ kí ara yín yá gágá, kí ẹ ní ìrètí wípé gbogbo nǹkan ti dára, kí ẹ sì ní ìgboyà, bẹ́ẹ̀ sì ni kí ẹ túbọ̀ tẹpá mọ́ bí nǹkan ṣe fẹ́ dára, kí ẹ lo àkókò yìí láti rí dájú pé ẹ tún double effort yín lórí ohunkóhun tí ẹ bá ń ṣe, kí ẹ tẹpá mọ́ṣẹ́, kí ẹ ṣe dáadáa sáwọn ènìyàn, kí ẹ rẹra yín lẹ̀, kí ẹ sì wà determined. Ẹ ní òmìnira láti káàkiri lọ bíkíbi láti lọ wá oore lónìí, kò sí wàhálà. Aago 6 ní ìrọ̀lẹ́ sí aago 7 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour turquoise sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ afẹ́fẹ́ oníbínú Aquarius, ẹ̀yin tí a bí láàrin January 20 sí February 19, ọjọ́ tòní jọ́jọ́ tó dára púpọ̀, ọjọ́ tó ṣe é pé ó dára fún yín láti fi lo àkókò àti ìgbà láti fi sinmi, pàápàá láti fi lo àkókò àti ìgbà pẹ̀lú àwọn èèyàn tó ṣe kókó, tó ṣe pàtàkì sí yín. Ṣùgbọ́n kí lè má jẹ́ excuse fún yín láti wá ní pé ẹ fẹ́ tẹpá mọ́ṣẹ́ àbẹ́ ẹ fẹ́ ṣe àwọn nǹkan tí ẹ ti ń plan tẹ́lẹ̀ tó jọ mọ́ ọ̀rọ̀ iṣẹ́ o. Kí ẹ rí dájú pé àwọn nǹkan tí ẹ bá ti ń gbà lérò láti ṣe ní iṣẹ́ láṣeyanjú, kí ẹ ṣe wọ́n láṣeyanjú lọ́jọ́ tòní. Kí ẹ rí dájú pé gbogbo nǹkan tí ẹ bá ń ṣe lénìí, ẹ ṣe létòlétò, kẹ́ tẹpá mọ́ṣẹ́, kí ẹ rẹra yín lẹ̀, kí ẹ sì ṣe dáadáa sáwọn èèyàn lénìí pẹ̀lú. White jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 3 ní ọ̀sán sí aago 5 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ omi tí kì í ru Pisces, ẹ̀yin tí a bí láàrin February 20 sí March 20, ẹ̀yin tẹ́ jẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́ tàbí olókoòwò tí ẹ̀ ń ṣiṣẹ́ lọ sí ọ̀nà òkèèrè, kí ẹ kíyèsára lọ́jọ́ tòní o, toró ṣeé ṣe kí ọ̀pọ̀ yín kí ẹ sanwó nù lọ́jọ́ tòní. Kẹ́ kíyèsára, kí ẹ ronú jinlẹ̀ dáadáa ṣáájú kí ẹ tó gbégbèsè àbí pinnu lórí ohunkóhun lọ́jọ́ tòní. Ó ṣeé ṣe kó ṣe yín bí ìgbà pé kí ẹ wá ìmọ̀ sí, kí ẹ wá òye sí. Bẹ́ẹ̀ sì ni èèyàn lè wọnú gbèsè ayé yín lọ́jọ́ tòní táyé gbèsè ayé yín padà sí dáadáa. Tí irúfẹ́ ẹni bá gbà yín lámọ̀ràn, kí ẹ rí dájú pé ẹ wòye sí, kí ẹ sì tẹ̀lé, torí àmọ̀ràn náà lè benefit yín púpọ̀. Ẹ ṣòtítọ́, ẹ ṣòdodo láwùjọ àwọn èèyàn, ẹ má kánjú ju bó ṣe yẹ lọ lórí ohunkóhun lénìí. Ẹ mú sùúrù lò, kí ẹ gbà láfíà láàyè, kí ẹ sì má ṣe ṣèlérí ohun tí ẹ lè múṣẹ fẹ́nikẹ́ni. Bẹ́ẹ̀ sì ni kẹ́ ṣe nǹkan yín létòlétò lénìí. Aago 5 kọjá ìṣẹ́jú 15 ní ìrọ̀lẹ́ sí aago 6 kọjá 30 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour white sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Bí ó ṣe jẹ́ nìyẹn fún gbogbo irúfẹ́ ìràwọ̀ 12 tó wà pátá. Ẹ̀yin tí ẹ̀ ń wò mí pátá, ẹ má gbàgbé pé Ọlọ́run Ọba Olódùmarè nìkan lọ́ba tó ní ìmọ̀ jùlọ. Fẹ́yìn tí ẹ fẹ́ ṣe ìwádìí onírúurú, ẹ láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire gbogbo ajé tiwa lónìí, ní ọ̀sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.